Ogun ṣẹ̀dákun múra sí tiẹ̀, ẹni ṣiṣẹ́ jàre ó ṣe ó dájú ọ̀rẹ́ wa. Iṣẹ́ òun mímọ́ ṣe bọ̀rọ̀ lóhùn mi o. Lọ́mọdé lágbà lápàtẹ́pámọ́ṣẹ́. Iṣẹ́ lógún iṣẹ́ ní ara. Nínú wa ní barista lọ́ọ̀yà o, tó bá ṣiṣẹ́ tó tẹpámọ́ṣẹ́. Ó ń láti fi lọ́ọ̀yà èdè.
Bàbá, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ kan sáré sí mi ní ọkàn nísìnyí bí ìṣẹ́jú kan sẹ́yìn kí n tó gbé mọ́tò yìí sókè. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn obìnrin mẹ́ta ní diaspora, ìlú òyìnbó, everywhere tá a wà. Àwọn obìnrin mẹ́ta yìí, ayé kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Àkọ́kọ́ nínú wọn, obìnrin tí ó mọ̀ tó dẹ̀ ń ṣe, àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, òun ni èyí tí kò mọ̀ ṣùgbọ́n wọ́n sọ fún, ó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, òun nìyí tó ṣe pé ó mọ̀, bó ṣe mọ̀ tó wọ́n tún sọ fún, ṣùgbọ́n ó kọ̀ kò ṣe. Bàbá mi ní diaspora, ibo ni mò ń lọ kí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Sórí obìnrin àkọ́kọ́, èyí tó já sí pé ó mọ̀ wípé ìlú òyìnbó làwọn wà pẹ̀lú ọkọ òun, bùkátà tó wà ńlẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan. Ká tó sanwó ilé, owó omi, owó iná, owó TV, owó igbá, owó àwo, ká tó róúnjẹ sílé. Àwọn tilé náà wọ́n ń fà wá, àwọn nídìí ìrànlọ́wọ́. Tó wá wò ó pé ẹrù yẹn pọ̀, tó wá ń ran ọkọ ẹ̀ lọ́wọ́. Irú obìnrin bẹ́ẹ̀, bàbá, tó bá ní lọ́dẹ̀dẹ̀, má fi ṣeré, máa ṣàdúrà fún. Sọ fún àwọn ẹgbẹ́ ọ̀run rẹ náà pé kí wọ́n máa bẹ́ẹ̀ ṣàdúrà fún. Òun wò pé kí ni tẹgbẹ́ ọ̀run ṣe jẹ́? Ṣé obìnrin nìkan ló lẹ́gbẹ́ ni? Bàbá, ìwọ náà ní. Lọ ṣàwárí ara ẹ̀, ibẹ̀ kọ́ là ń lọ lónìí. Òrò obìnrin ẹlẹ́ẹ̀kejì, òun náà nìyí tó ṣe pé kò mọ̀, ṣùgbọ́n ńgbà tí wọ́n dé ìlú òyìnbó, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé láti ilé tẹ́lẹ̀, tó yẹ pé ọkọ ló ń gbé gbogbo bùkátà, ojú yẹn náà ló fi wò ó ńgbà tó dé ìlú òyìnbó. Ṣùgbọ́n bó ṣe débẹ̀ tí gbogbo ẹ̀ ṣáà ń lọ, kò mọ̀, ọkọ ò pé sákìyèsí, ọkọ ló ṣáà ń ṣe gbogbo ẹ̀, ló ń sanwó gbá, sanwó àwo. Ìgbà tó yá, ọkọ rí pápá ń kú òun, ó wá níyàwó mi, má wò mí níran, ẹrù yìí ń pọ̀ jù. Ó dìde ńlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣe. Irú obìnrin bẹ́ẹ̀, ká ṣàdúrà fóun náà. Ṣé wàá rí ẹlẹ́ẹ̀kẹta? Òun nìyí tó ṣe pé ó mọ̀, wọ́n dẹ̀ tún sọ fún. Ọkọ ẹ̀ rojọ́ títí títí tó yà, ẹrù yìí ń pọ̀, ẹrù yìí ń pọ̀. Ó kọ̀ jálẹ̀ o. Ó ní ṣe bí ọkọ ni ẹ́, ṣe bí olórí ló máa ń pè rẹ, máa ṣèṣe olórí nìṣó. Ó kọ̀, kò ràn ọkọ lọ́wọ́. Bàbá, irú obìnrin tó bá ní lọ́ọ̀dẹ̀, bẹ̀rẹ̀ sí tún èrò ara rẹ̀, bẹ̀rẹ̀ sí ní tún pa. Ìdí àtúmọ̀ tí o máa fi tún èrò ara ẹ̀ pa ni wípé tó o bá ṣe àkíyèsí báàgì ibi iṣẹ́ rẹ tó máa ń gbé kọ́ ẹ̀gbẹ́ ọrùn tó bá ń lọ ibi iṣẹ́, o ṣàkíyèsí pé bó bá ṣe rìn síwájú díẹ̀, okùn báàgì yẹn ó ń yẹ̀ bọ́, ó ń yẹ̀ lọlẹ̀, wàá tún fà á sókè. Ó túmọ̀ sí pé ò ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Sórí bó ṣe ń lọlẹ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n padà máa fi flower rántí ẹ̀ o, òun tán lọ nìyẹn o. Nítorí system tí a wà nínú ẹ̀ yìí kò gbà kẹ́nìkan máa dá ṣe. Kó tiẹ̀ já sí pé òun pawó bíi ṣẹ̀kẹ̀rẹ̀, kò tọ́ fún ẹ pé kí ìwọ kó máa dá ṣe. Ìwọ ní kò lè dá ṣe.
Ká tó sanwó gbá, ká tó sanwó àwo. Àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì wà, wọ́n máa ń ṣe mistake. Kí ni mistake tí wọ́n máa ń ṣe? Òun leléyìí: bó o ṣe ń gbé ní Nàìjíríà tẹ́lẹ̀ tó ń ṣèṣe ọkọ, tax mélòó ló ń san? Business ẹ̀ ń lọ déédé, gbogbo nǹkan ń lọ fún ẹ nírọ̀rùn, èló ló fi ń róúnjẹ sílé? Tó o bá ń ṣèṣe ọkọ ńgbà yẹn, kò sí ohun tó burú ńbẹ̀. Ṣùgbọ́n wọ́n á tún dé ìlú òyìnbó, ó wá làkàkà, ó fàyà dé bàbá, ó fẹ́ máa proof pé ọkọ ni ẹ́, wàá jábọ̀ o. Bámi, wàá jábọ́ tó bá ṣọ́ra. Ìdí àtìtúmọ̀ tó máa fi jábọ́ mo ti ń sọ fún ẹ láti bí ìṣẹ́jú díẹ̀ yìí. Ṣé o rí ìyàwó ẹ̀ tó ń wò níran tí kò fẹ́ dá sí nǹkan tó wà ńlẹ̀ yẹn? Àwọn total package, ó mọ àwọn tó ń pè bẹ́ẹ̀ ní Nàìjà, total package, wọ́n ti ń sanwó s'account fún ìyàwó ẹ̀, account Nàìjà ẹ̀. Ó ti kọ́lé tán, ó ti parí ẹ̀, àwọn ẹbí ẹ̀ ti bá kọ́. Ìwọ dẹ̀ jòkó síbí, ó fẹ́ para ẹ̀. Ṣé o tí mọ̀ pé system ìlú yìí kò gbà kí o ní owó kan pé òun tọ́jú síbì kan ni? O tí study system bẹ́ẹ̀. Bí wọ́n ṣe gbé ètò ìlú yìí kalẹ̀, wọ́n á kó owó yẹn lé ẹ lọ́wọ́, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n máa fi gbé owó yẹn padà, ó ti wà ńlẹ̀. Tí wọ́n bá wá ń ṣe ìṣe pé ọkọ ni mí, ọkọ ni mí, tó o ru gbogbo ẹ̀ sórí, bí ẹbí ẹ̀ ṣe ń fà ẹ́, tàwọn ìyàwó náà ń fà ẹ́, tí ìlú yìí ń fà ẹ́ lọ́tùn lósì, ó ti san bíi títí orí ẹ̀ ti fẹ́ dàrú. Bami, ó tún fẹ́ tún sọ o, Ọlọ́run ò ní jẹ́ kó jábọ́ o. Ẹ wo rate táwọn ọkùnrin fi ń kú nílùú yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ni, nítorí pé mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ dà. Kò yẹ pé kó rí bẹ́ẹ̀. Tó bá kọ wájú sí ẹ, kò ta. Tó bá kọ̀yìn sí ẹ, kò ta. Tó bá kù wọ́ nìkan, tún èrò ara ẹ kó tún pa. System ò gbà bẹ́ẹ̀ o. Ẹ wo ìwọ obìnrin náà tó dẹ̀ á dúró nídúró pé ó fẹ́ ran ọkọ ẹ lọ́wọ́, ìwọ náà má para ẹ o, má fàṣejù sí i. Ohun tó bá lè ṣe ni kó ṣe. Èyí tó bá lè ṣe, fi sílẹ̀. Ẹ jòkóó, ẹ ní good communication, ẹ sọ̀rọ̀ papọ̀. Baálé mi, ibo ló kù sí? Ìyàwó mi, ibo ló kù sí? Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí ìgbé ayé nílùú òyìnbó, ẹ jẹ́ kó rọrùn fún yín. Ẹ má múlé, ẹ má múlé. Tí n bá rí àwọn ẹlòmíì ní bus stop báyìí, ẹ máa rí ìnira lójú àwọn ọkùnrin míì, stress, ìdààmú, ẹ máa rí lójú wọn. Kí ló dé? A gbọ́ lẹ́nu àwọn àfáà wa, wọ́n ní la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run náà ò gbẹ́rù kan tó wúwo lé ẹnìkan lórí bí kò bá ṣe bí agbára ẹ̀ ó bá ṣe mọ́. Kí ló dé tó fẹ́ fi ẹrù para rẹ̀? Má fẹ́ rù para ẹ̀ náà, ṣèwọ̀nba tó bá lè ṣe. Ẹ wò ó, ọ̀pọ̀ ọ̀rọ̀ là á sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀, wọ́n náà máa ń dodidi ni o. Ẹ pàdé mi ní gbogbo alẹ́ ọjọ́ Saturday lórí ìkànnì tí a pè ní Bàbá àti Ìyá ní Diaspora, kẹ́ wá gbọ́ wìrìwìrì, kẹ́ wá gbọ́ ohun tí ojú àwọn èèyàn rí nílùú òyìnbó. Ọ̀rọ̀ tí wàá gbọ́ tí wàá lanú lẹ̀ pé ṣóòótọ́ ni ṣá. Kò ní jù báyìí lọ. Bàbá tó rò ara ẹ pa o, ẹ̀mí tó bá jábọ́ kò ṣeé rà mọ́ o. Ire o.
Iṣẹ́ lóògùn ṣẹ̀dákun múra sí tiẹ̀, ẹni ṣiṣẹ́ jàre òṣì ó dájú